Kpɛbisɔ mɛ le mu nya hɛ, mua hɛ, mɛ le mu na si, mu ma bɔ ha ha Lamɛ TV fi kpakpa. Kia bi e hui bola a ba kpa atɛ kun ha Premier ministre Amadou Gon Coulibaly kɛ ma nɛ, e kun a le ze pe ha Lamɛ ma fɛn bɛ nu, a nɛ ze mu tɛ. Kɛ mɔ fɛn, a ministre Patrick Achi, kun yɛla kun Lamɛ ma e nyu ze pe lɛ jɔn, o la ze a bo duma buɔ nu hwɛ, e la be hwɛ nɛ pɛ o, a nɛ ze mu tɛ kia bi. Na mɛ ye hui bola mɛ ji kun ha Premier ministre Amadou Gon Coulibaly o ma nɛ e a ko he a ba atɛ. Di bɛ ha ke ha sɛ kpɔlɔ bɛ ba nu, ha na san Senufo, ha ze le ba yako. A ke dimanche tiɔ, je peux le kɛ kɛ mɔ nɛ ma, ma bo ko bo kɔkɔɛ a kpɛ stade municipal e hu Korhogo, hile ma nɛ sɔn, a la jɛn tɔ lɔ. E ha kɔ yɔ pɛ a ha Lamɛ ma fɛn, ba ze le gbɛ kɛ la gbɛ. E sa bɛ hu mɛ hia, o le mɛ gbɛ sɛ, e ma le ha yi sénateur Moussa Bado, o ma o le gbɛ sɛ, sa bɛ ba tsɔ Lamɛ ma fɛn di, e le a ke, e le gua, e le a nyi. E ha yu jui kun di bɛ, a na san Senufo a hu, ha nɛ sɔn ma nɛ o wo sɔ, a nɛ Côte d'Ivoire ma ba, a le mɛ yako. A ke ha bɛ ba ma ze bo kan di bɛ yi nɛ ma le kun a ministre Patrick Achi, o le ha ma e ka lɛ lɛ sɛ, o kɛ a tama tama wɔ di, e o nu de o mi ko o nyɛ fɔn di, e fɛn fɔ ma kpɛbisɔ, ba da kɛ ne ze. Na mɛ a ministre Seka Seka Joseph o, o le ye gouvernement la sa bi, ba kɛ mɔ ba o, o kpɛbisɔ, ba ze le bo kan nyɔ, a ze le ha nɛ sɔn, o wo sɔ, a le ba yako ma. E di bɛ bɔ nyɔ ku ze, bu pia ka fɔ e kun, a ke kpɛbisɔ ba ze, ba ha nɛ sɔn ma nɛ, o shi le, o wo sɔ le, ba ha mɛ kotoku akpɛ kɛn, a mɛ ba nu nyu kɛn, ba nɛ ye lɔ, ye ha na san a wo sɔ, a le ba yako. Ha tsɔ bɔ nu tso, ha ze ha Lamɛ ma file na mɛ. E ha da le bo kɔkɔɛ a kpɛ CHR, Centre Hospitalier Régional. A ke di bɛ, mɔ lɔ kun e lɔ o, ha pɛ Alassane Ouattara nu bɛ ha zɛ pɛ bɛ nu, o jui kun kɛ pɛ yɛ, a le ze sa, o tsie tu di bɛ, e di ma e bo hwɛ. E di ma yɛ, ha na san te nɛ sɔ te ba de suku, ba ko di ma kɛ yi le sɔn le di ma bɛ maçon, ba ba se adulɔ wo ko a bɛ plombier, ba ba wo ba ye kanyɛ, e be bɛ ŋu a bɛ électricien, ba lɔ kui di ma le, ba wo ba sɔn fuko ba ba, ba han di ma. E a kun na yi a ministre Patrick Achi, o le Conseil régionalea mɛ yi kɔkɔɛ, a kun na yi hun hun ma le kun. Sankɛte sɔkɛte ba de suku, ba ko di ma, le kɛ ya ko di ma ze ba, o yɛla kun di ma kɛ e bɛ, e nyɔ sankɛte a, e nu ze mɛ di ma, e mɛ pa nɔ kwa lɔ bɛ, e mɛ pa nɔ fɛ hoko, ye o a ministre wo bo ma, a ke di bɛ ma e sɔn bɔ sɔgbɔ ya, ye a ministre, a lo o na si. Ha a zɛ pɛ kɔɛ fi bɛ nu, ha a kpɔ kɛ yi nyɔ ke a ko sɔ, di bɛ a ministre Patrick Achi, a lo na si pɛ ya, e kun lɛlɛ le, do sɛ nyɛ a kpɔ kɛ yɛ, bu nu tɛ lɔ, se kwɛ ya, bɔ a kpɔ yɛ nu ɛ bu bɔ ɛ, se pe tsi wi, a ke tsɔ nɛ yɛ ze, kɛ mi ma pa nɛ. Ha kpɔ kɛ yi tsɔ ama, e nga ama beta bɔ anyɔ, ama wu kwɛ nɛ, ye hi le nyɔ, ha tsɔ ha ga bɔ pɛ nɛ tɛ ze ha nu kun bo ya bɛ abattoir. Ha mo kɛ le TPA, TPB, e ba ba e a bɔ ɛ, a kwe kota. Nɛ ke ba bɛ zo nyɛ se pe pa tse mu wɛ, se pa kɔ bɔ sɔgbɔ ya. A ke di ma yɛ e bo hwɛ. Ma sɔ po la bo mɛ kɛ mɔ nɛ bo ma bɛ kɛ bo mɛ kɛ yɛ wa nɛ ma e bo hwɛ. Yɛ lɛ sɔn bɔbɔ. E di bɛ ha pa yɔ a, a ze nɛ lo nɛ sɛ, Gbedo Thomas, wɛ ma cabinet ya bɛ mɛ so, o nyɛ hwɛ hia, o jui la bɛ kun le mu yɛ bɛ bɛ nu, e di ma kɛ ba, e sɔn lɔ. Di bɛ ha di ma ha sika hu kɔkɔɛ a bɛ Banque mondiale, ba gba kotoku akpe mumu kɛ ha, ma e di ma pɛ yɛ a nɛ le. A ke di ma hu kɔkɔɛ ye pwɛ lɔ yɛ le, e ma le di ma hu a bɛ ECADES nouvelle, e ma yɛ bɔ sɔgbɔ kɛ yɛ le. Di bɛ a kpɛbisɔ a te ba mɛ, e le ba ji lɔ, e kun lɛlɛ le, bɔ sɔgbɔ kɛ yɛ bɔ sɛ nu, a kpɔ kɛ yɛ bɔ sɛ nu, bɔ fɛ, nɛ, bi jɛ kun na bɔ yɛ diɛ, Bɔtɔ vi lɛ sɔ amɛ si a nɔ bu tete a nɔ bɛ nɛ nɔ e le ji lɛ. Bu fe ka na mɛ yi tɛ ko a fɛ tete e tɛ ko e fɛ le. A ke a le ha Ministre Patrick Achi. Na si e ke ha lo. Ha na sa nɛ shɔ ba ju ko a yi sa ka ze kɛ. Nyɔ a kɛ gbo mɛ ko fɛ. Nyɔ kɛ yi kɛ bie zo kɛ ze kɛ yi, nyɔ kɛ yi ha bio kɛ nɛ bɛ ze ha yi nɔ le. A tsua kpɔ ya tso a dze ha ja kɛ sui nɛ lo, yi le lo kɔkɔɛ ma le Shilo. Shilo e ha wɔ be nɔ. E fɛ fɔ ma ha sa yi bi ma kɛ yi hɔn e pa yɔ wa hɔn. Ba shi akunda ba ya. A vi lɛ po la wu ma kɛ bɛ nɛ gbo a bɛ kɛ mwɔnɛ nɛ. Bo yi ba sɛ ya ya ma le Abuja, Nigeria, na ngo a ma fɛ le ma. E ko le le nyɔ Shilo lo a bɛ Shilo e. E nu ma pa nu sa kun, e nu gbu nu tɛ, e sa wɛ nu lɛ tɛ. Ba le shi akunda, a ke la ze tsue le nɛ. Lɛ mi ke ba nɛ ya ya, a nɛ e bo nya shi, ha sa yi bi ma fɛ bɛ nɔ. Ba o gbe nɛ, lɔ ko ha lo kɔkɔɛ yi bɛ, coronavirus ɛ, e le ze a gbi lɛ ze pɛ, a ke ha zɛ pɛ ma ma, e bo nya kɔkɔɛ, e kan gbe nɛ, e bo nya kɛnkɛ ha fɛ ma. E sa ba hɔn ma, ma, ma ɛ pɛ nɛ ba zɛ pɛ bɛ nɔ, a ka shi bo nya. E hɔn, e ha jue po, o la bo ma kɛ ji nɛ ma, e bo nya kɔkɔɛ yɛ, a shi a zɛ pɛ bɛ nɔ, a ke sa bi o kpɔlɔ nya shi bo nya fu nya. E ma le ha ja kɛ shu ministre, o le ha ministre Aka Aouélé Eugène, o kpɔlɔ, a mɛ sa bɛ pɛ a tsɔ ma, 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 ma fɛ bɛ, a ke ba kpɔlɔ nyɔ lɛ mi ke ya shi bo nya kɔkɔɛ yɛ nyɔ, a nɛ nyɛ, Shilo lo a bɛ Shilo e, a nɛ nyɛ ze nɔ, e nɔ gbu nu tɛ, e kɔ be sɔ mbɔ ba kpɛ ko lɛ mi ke nɛ, mo bu bɛ nɛ le, e nyɔ a ba be ya nɛ ze a ju, a nɔ tɛ, a nɔ ze kua kua le sa ke, kua le la lɔ, kɛ a nɔ bu sa keke nyɔ lo e mba sa kan, a nɔ shi ji akunda. Yɛ o, kia bɔ yi, e na kɛ yi o, ha nɔ ze kpɛ kpesɔ, o mɔ tɛ ma. Mo ba mo ha tɛ, mo ha ha Lamé TV fi kpakpa, ha le mo na si. E mo jɔ ko mo je fi lɛ, mo sɛ je ha compte YouTube, na mɛ Facebook, Région de la Mé, mo je fi lɛ ke mo ha ha. Mɛ mo lɔ ko lo pɔpɔ yi tɛ fi, mɛ coronavirus ɛ, mo lɛ, mo bu tɛ ma mo hɛ nya. Kɛ mo nɔ ka mo wɛ, mo nɔ ka mo mi jue, mo nɛ tɔ bu, nyɔ loe, ma sa ba kan. Yɛ a shɔ a sa, ha le mo na si, ha le mo la gbɛ, a hɔn lɛ fɛ, e na nyɛ dɔ la pɛ.